Ìròyìn àjímọ́ná la tún gbé dé láàárọ̀ ọjọ́ tòní. A sì ń kí yín wípé ẹ tún kó àmójúbà wa. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ káàkiri kọ̀rọ̀kọ́ńdò ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Ẹ ti mọ̀ wípé tójúmọ́ bá ti mọ́ báyìí ni a máa ń mú ìròyìn àjímọ́ná wá sí etí ìgbọ́ yín, torí pé lójoojúmọ́ báyìí ni ọjọ́ yọ, ọ̀tún lọ́jọ́ òun sì máa ń jáde, ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún ni òòrùn ràn, ọ̀tún ni òṣùpá jáde lálẹ́dí ọ̀run, ọ̀tún lóje tí ń sun láyà obìnrin òun, ọ̀tún ni máa ń yọ o. Káwọnú kìnní ọ̀hún, ká má dára dúró, ká sì má rọ̀ pẹ̀tì, ká má fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kú mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ sinmi, ẹ yéé da ilé àti ṣọ́ọ̀ṣì wa wó o. Àwọn ìjọ Deeper Life Bible Church wọ́n máa fi ohùn léde fún ìjọba ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ó ní ìròyìn ọ̀hún tó ti ranjú kankan níbi tí gómìnà ìpínlẹ̀ Benue Alia tó ti ń nàka àléébù àti ká àbùkù sáwọn olóṣèlú kọ̀ọ̀kan pé ẹ̀yin lẹ wà ń di ìkọlù tí ń ṣẹlẹ̀ tó ń tẹ́nu ẹ̀. Làwọn ẹgbẹ́ òṣèlú PDP náà ní sọ pé padà kó o dákú àwọn tó wà ń di ẹ̀ ní ó pè ọ́ o, mọ́kàn máa nàka.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹ̀yà Ìgbò pàápàá jùlọ ní gúúsù ìlà oòrùn ní apá ìpínlẹ̀ ẹ̀yà Ìgbò ni wọ́n ti pàrọwà sí àwọn ènìyàn wọn wípé ẹ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti túnyàn sípò lẹ́lẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn The Nation, abẹ́rẹ́ kéré ìwòye àná kọ́ yìí tá ń lọ́gun tantan fáwọn ọmọ onímukúmu. Ọmọkùnrin kan rèé o, ọmọ ọdún 43, wọ́n ló mú kinní tí máa ń jẹ́ kí wọ́n kò lóhùn ló bá kó kànga kóró, ó dàrí mọ́bọ̀, ó dojú àlà, ó dàrínà kò.
Tó nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọlọ́run ti kìlọ̀ fún mi wípé tí n bá kúrò nínú ìjọ Ìràpadà, ó ṣeé ṣe kí ọmọ òun kó tẹ́rígbàsọ o. Ta ló sọ̀rọ̀ yìí? Kì í ṣèmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ o. Olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ Ìràpadà, Bàbá Enoch Adébóyè ló fohùn léde. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Àyà mi padà wàá gbowó wàá gbọmọ. Nínú ìwé ìròyìn The Nation ni wọ́n kọ ilé ìsí níbi tí mínísítà fún ìṣúná àti ètò ìnáwó ńlẹ̀ wa tó ti ń sọ pé owó tó tọ́ sí àwọn ìjọba àbílẹ̀ ẹ mọ́ fọkàn sí, a lè kó fẹ́yìn gómìnà mọ́, ẹ padà.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iná ọmọ rárá ó mà sọsẹ́ ní ilé ìtura kan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ Saudi Arabia tí wọ́n farapamọ́ sí o. Ó kéré tán okòó dín ní ó kéré tán okòó ó dín ní 470 ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n farapamọ́ síbi ilé ìtura yìí, ṣùgbọ́n kò pa wọ́n lára lẹ́yìn ilé ìtura tó fara mú iná. Ìwé ìròyìn Daily Trust ni ó tì í jáde.
Ọlọ́run ṣeun. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí, ibẹ̀ láti rí Ìyábọ̀ Òjó, ọmọbìnrin òṣèré tíátà ní tó ti ń pariwo tantantan sí gbòòrò ayé pé ìjọba ìlú Tanzania ńkọ́ ló so nígbọ̀wọ́ ìgbéyàwó ọmọ tèmi o. Ìyábọ̀ Òjó ń ló sọ bẹ́ẹ̀ fún ẹni tí wọ́n ń pè ní Kimambi.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Alhaji Atiku Abubakar ló ti bá àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ sí ní ilé ìtajà tí wọ́n ti ń ta ẹ̀yà ara fóònù ní ìpínlẹ̀ Kano, ó bá wọn kẹ́dùn o, ó sì sọ wípé kí Ọlọ́run kó fi òfò rẹ̀ mí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Látàrí ọ̀rọ̀ bandi A, bandi B, bandi C àti ẹ̀mọ́ bandi táwa wà báyìí lórí ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná.
Ṣé lókè wà bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́?
Lókè òǹbí ni. Àwọn tí wọ́n gbé sí bandi A òní á ti fi ariwo bọnu báyìí ó pé ẹ dákun ẹ gbà wá, owó nátà ń san gan ó ti fẹ́ ju owó lẹ́tà ń san lọ́dún lọ, ẹ ṣàánú wa mínísítà ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná, ẹ dákun kí la gbé gbà yín gan.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà. Gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ni ó ti fi owó tí iye rẹ̀ tó 100 mílíọ̀nù náírà kalẹ̀ o fún gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ ogun tí wọ́n ṣubú lójú ìjà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ó kú ọmọ ṣe, ó kú ọmọ ṣe, ó ṣeun. Nínú ìwé ìròyìn Vanguard láti fa ilé ìyọ fọ́dá láàárọ̀ yìí, wọ́n ní látàrí ìkùkù kẹ̀kẹ́ fún ayẹyẹ ti June 12, ayẹyẹ àyájọ́ democracy ìjọba àwarawa ńlẹ̀ Nàìjíríà nù. Wọ́n ní ààrẹ àná Jonathan àti àwọn èèyàn wọ́n mọ̀ tí ń rawọ́ ẹ̀bẹ̀, wọ́n ti ń gbé súnmọ́ ààrẹ Tinubu pé ẹ dákun, ẹ dá Fubara padà torí Ọlọ́run.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn yìí. Onímọ̀ tara ẹni nìkan ni Rasheed Adéwọ̀lú Ládọjà. Gómìnà Ṣèyí Mákindé ó mà fẹ́ ṣe ọlọ́nà ni. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan lágbègbè Òkè Ògùn ni wọ́n ṣàlàyé wípé ìtàn ó fi ààyè gba kí Aláàfin kó jẹ́ alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, tí kì í bá ṣe àwọn ẹgbẹ́ kan lágbègbè Òkè Ògùn ni wọ́n fohùn yí léde. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí wọ́n ti ń sọ ọ́, wọ́n ní látàrí bí Wike bó ṣe ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú Tinubu tó ń ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún un. Wọ́n ní ẹsẹ̀ kan tí PDP, ẹgbẹ́ òṣèlú PDP tó fi dúró, wọ́n lẹ́sẹ̀ ọ̀hún ti ń mì o. Bẹ́ẹ̀ ni Nyesom Wike ń sọ fún wọn pé tó bá sú ọ̀fẹ́ yìí, ẹ̀yin ẹ yọ mí nínú ẹgbẹ́.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kò sí ìjà kankan láàrin èmi àti Ọ̀ọ̀ni, kódà àtàpóró gan lábẹ́ bó ṣe léwu kó mọ́ o. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ kọ́ o. Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́ bàbá fohùn lédè. Bàbá ní kò sí ìjà kankan láàrin òun àti Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Ọlọ́mọdé arógun òyàn ńlẹ̀ wá o.
Àmín.
Látàrí dùgbẹ̀dùgbẹ̀ ẹ̀kún omi omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí wọ́n ti ń fọn eré rẹ̀ láwọn ìpínlẹ̀ 33 jákèjádò lẹ́wà Nàìjíríà. Wọ́n ní ẹ jẹ́ agbára di o, ká má rogun ìyàn nílẹ̀ wa o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti dá àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò alọ́kólóhunkígbe òjálẹ̀ onílé fi bo tiẹ̀ lẹ́yìn tó ń sọ onílé sínú kolobo ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n dá wọn lọ́wọ́ kọ́ o, wọ́n sì gba àwọn tí wọ́n lù gbàdàyè tí wọ́n fẹ́ gbá wọn lójú gbá wọn nípàkọ́, wọ́n gbà wọ́n kalẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Sẹ́nẹ́tọ̀ kan rèé o nínú ẹgbẹ́ òṣèlú Labour, ó ní ẹ dákun, òun ò Labour mọ́, òun ti lọ join APC. Ó ní kí ló fà á? Ó ní a kàn ń ṣẹgbẹ́ Labour ni, àmọ́ bí tá à ń lọ, àmọ́ bí à ń rè. Wọ́n ní bó ṣe wá ṣẹlẹ̀ yìí o, wọ́n ní ṣe ni ẹgbẹ́ òṣèlú APC ní àwọn sínétọ̀ ọbẹ̀ ó ní wọ́n ti ń pọ̀ sí i lójoojúmọ́. Inú ìwé ìròyìn Vanguard ó ní ìròyìn ọ̀hún wà láàárọ̀ yìí o.
Funfun lògùn ó fakọyọ ní ìlú Ṣakí pẹ̀lú bó ṣe gbé eré ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kalẹ̀ láti wá gbogbo àwọn ògo tó wà ní ẹsẹ̀ kùkúrí o ní agbọn eré bọ́ọ̀lù, eré ìfẹsẹ̀wọnsẹ̀, eré ìdárayá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo tuntun ni wọ́n sì fi ojúṣe yẹ àtàrí tí àwọn ènìyàn sì rí wọn o. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ó ní ìròyìn ọ̀hún ló jáde bọ̀m̀bọ̀. Ó látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń ja kẹ̀tíkẹ̀tí kó inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú àwọn ẹgbẹ́ òṣèlú míì. Wọ́n láwọn ẹgbẹ́ òṣèlú PDP gan, àwọn gan ti wá ṣetán báyìí ó pé gbogbo àwọn tí wọ́n bá ti rí pẹ́sẹ̀ wọn ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni igbó, àwọn ọmọ ilé ọ̀dànù ni.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là á ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjíṣòde lónìí. Òní náà tún ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀.
Ọ̀sẹ̀ titun lọ́sẹ̀ Èdùmàrè, ọ̀sẹ̀ ilé yìí kò ní burú fún wa o, bẹ́ẹ̀ ni kò ní lè mọ́ wa.
Àmín.
Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ kókò lákùrọ̀, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní máa ń tu igbá epo lára.
Wòlíì.
Lọ́sẹ̀ titun yìí ara yóò tù wá o, ara ò ní ní wá, bá a sì ní ràrìn fẹsẹ̀ sí.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Bá a ṣe ń jáde lọ lónìí, ogun ó délé kò délé, oroko kò dóko, ó tó kò ròkò dóko òrókò tó kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tiwa. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àmì mi, ẹ ṣe amen, amen, amen lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò ni wọ́n ń pè bí o, Òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà, lágbègbè Òkè Ògùn láti ń dún tá a ti ń kùn yùmùyùmù ṣètì gbogbo ọmọ ẹ̀dá aráyé. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. Ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Kò sí agada ogun kankan mọ́ báyìí bí kì í bá ṣe wípé àwa ti mú ẹnu wa, a sì ti ganu sí máìkì. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti ga etí sí ẹ̀rọ rédíò yín láti gbọ́ wa, láti wò wá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá. Ìròyìn àjímọ́ná ni ó ń lọ lórí ẹ̀rọ agbágbé lọ́wọ́lọ́wọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí wa sáyé, tó jí wa sáyọ̀, tó tún jí wa sínú ìdẹ̀ra láyè ní ọjọ́ ìsinmi tí ó jẹ́ ọjọ́ kẹjọ nínú oṣù kẹfà ọdún 2025 yìí. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìwòye àná rèé tá à ń dágbére pé tó bá tún di lọ́la kẹtún pàdé àwọn akẹgbẹ́ wa, sì dúpẹ́ pé àwa náà la wá o, ẹ̀yin náà òun làbá lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìsinmi aláyọ̀ nísinmi òní ni ó jẹ́ fún gbogbo wa o.
Àmín o.
Ẹ̀ a tún ti dé náà nù o lórí ètò yín, ètò wa Àjímúná ni ajá àbálẹ̀ ni bí ẹ̀mú kọ́lọ́kọ́ a máa sọ̀kalẹ̀ fún yín ní kọ̀líkọ̀lí, a ò sì ní jẹ́ kí tí yín ó di bó ṣe ń ṣẹlẹ̀ òun láò máa gbé sí yín létí. Ọláyẹmí Oyèlékè òun lorúkọ tèmi. Ká máa wọnú ìròyìn ọ̀hún ní sàn-án-sàn àràrà dádúró.
Tó ká má fi àkókò ṣòfò, nítorí wípé tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 7 ó ti kọjá ìṣẹ́jú 14. Gbà ó la bẹ̀rẹ̀ ná, ọjọ́ òun ń lọ ní tètè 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 tètè. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí, èyí tó jáde sọ bí olékùrọ́ láti ọ̀dọ̀ ìjọ Deeper Life Bible Church. Níbẹ̀ ni wọ́n ti gbójú agan sí ìjọba ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé láti da àwọn ilé ìjọsìn wọn kan wó. Wọ́n ní àà ẹ̀ kàn ń da àwọn ilé ìjọsìn wa wó, bẹ́ẹ̀ ni ẹ̀ sì ń ba dúkìá wa jẹ́ ni, kò dára tó ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Èkó. Ìjọ Deeper Life Bible Church ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé láti máa da àwọn dúkìá wọn wó, pàápàá jùlọ ilé ìjọsìn wọn èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ tí àwọn àgbáríjọpọ̀ agbẹjọ́rò ìjọ Deeper Life Bible Church tí wọ́n fi síta ni wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé yìí láti máa da ilé ìjọsìn wó, wọ́n ní kò tọ̀nà, bẹ́ẹ̀ ni kò bá òfin mu lábẹ́ bó ṣe lè kó mọ́. Injustice ni wọ́n fi pè é o. Wọ́n sọ wípé àwọn ilé ìjọsìn àwọn kan tó wà ní Yàbá, Ọlọ́runṣọlá àti Láwánsọ̀n pẹ̀lú àwọn agbègbè míì ní ẹ̀ka tó ń rí sí ìkọ́lé ní ìpínlẹ̀ Èkó ni wọ́n máa ti dà wó débi wípé kinní yìí kò sì bójúmu tó. Nínú ọ̀rọ̀ náà èyí tí àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò ìjọ Deeper Life Bible Church tí wọ́n fi léde ni wọ́n ti ṣàlàyé pé ìgbésẹ̀ yìí ó kù díẹ̀ káàtó, tí wọ́n sì bọ ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà pátápátá wípé kí ni ó ṣẹlẹ̀ gan-an? Ṣé a kì í kọ́ ilé ìjọsìn ní a kọ́ ilé ìjọsìn? Kódà gan-an pẹ̀lú àwọn ṣe gbogbo àwọn nǹkan tó yẹ láti jẹ́ kí àwọn kọ́ ilé ìjọsìn yìí, ṣùgbọ́n ó ṣe láàánú wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n bẹ̀rẹ̀ sí ní da àwọn ilé ìjọsìn yìí wó tí kò sì bá ojú mu. Wọ́n ní ṣe bí àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ààyè sí láti sin ẹ̀sìn tàbí láti ṣe ohunkóhun tó wù wọ́n nípa ẹ̀sìn. Kì í ṣe wípé ká máa da dúkìá tàbí ká máa da àwọn nǹkan tó ṣe pàtàkì ká máa dà á wó. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ̀tún kìíní yìí kẹ́ẹ̀tún rò. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀, ìròyìn tèmi fi ṣẹwọ́ òun láti rí gómìnà ìpínlẹ̀ Benue, gómìnà Hyacinth Alia, Tí ó ti ń nàka àbùkù sí àwọn olóṣèlú, pàápàá àwọn tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ asòfin ilé wa, wípé àwọn ní wọ́n wà ń di gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún o. Gómìnà tí ó sọ àsọyán ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ẹtì Friday nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú ẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, òun ló sọ ọ́. Ó ní gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, ó ní kò bójú mu rárá. Ṣùgbọ́n Alia tá ń sọ yìí o, wọ́n ní kò dákọ̀ àwọn olóṣèlú ọ̀hún o, ṣùgbọ́n sọ pé àwọn ìròyìn tó ti tẹ̀ ń lọ́wọ́ látàrí ìgbìmọ̀ tí òun dá sílẹ̀, ó ní ó fi lọ́nà ka àbùkù sí àwọn olóṣèlú àti àwọn èèyàn ṣàǹkóṣàǹkó ní ìpínlẹ̀ náà o. Ó wá ṣèlérí o, ó ní gbogbo ibi tí ó bá tọ́ ó ní àwọn ó ṣe o láti rí wípé àwọn túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ náà. Ó ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó ní ò bójúmu. Ó ní ẹ wò ó, àwọn ìgbìmọ̀ kò kárí tí àwọn gbé kalẹ̀ láti wádìí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ní wọ́n ti ń sọ wípé àwọn olóṣèlú ńlá kọ̀ọ̀kan tí wọ́n wà nílé ìgbìmọ̀ asòfin, àwọn ni wọ́n wà ń di gbogbo làásìgbò yìí o. Pàápàá jùlọ tá a bá tún wá wo Mákọ́dínáká, ọ̀nà Mákọ́dínáká tí ó jẹ́ pé ibẹ̀ ni àwọn agbésùnmọ̀mí, àwọn darandaran tí wọ́n ń gbébọn, àwọn ni wọ́n ti fi bẹ̀ ṣe lé báyìí fún bíi ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ sẹ́yìn. Ó ní lẹ́yìn wípé àwọn ológun wọ́n jẹ́ ti fa wọn lọ́kàn balẹ̀ pé kò ní sí wàhálà, ó ní òfúùtù fẹ́ tẹ̀ ní o. Ó ní ṣe làwọn agbébọn ọ̀hún, ó ní wọ́n kàn ń sọ̀rọ̀ ń bẹ̀ ní tó ń tẹ́nu ẹ̀. Lẹ́gbẹ́ òṣèlú PDP làwọn náà sọ̀rọ̀, wọ́n ní dákunjọ́ sórí bá ti ṣe Làwí ẹnìkí ìyá rẹ̀ lódì, má máa gọ sábẹ́ ẹ̀ka kan mọ́, dákọ̀ àwọn olóṣèlú tó mọ̀ pé wà ń di wàhálà yìí. Ewa ni ká máa nàka, ká máa nàka gómìnà ní ọ̀ kíní kíní ń bọ̀ lẹ́rù ẹni tó mọ̀ pé wà ń di ọ̀rọ̀ yìí, sọ ọkọ̀ wọn sí gbòòrò ayé kálẹ̀ bá a mọ̀ bí ṣe ń lọ. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò oní àní wọ́n ń fèsì sí ọ̀rọ̀ tí gómìnà sọ o nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí ẹ̀rọ amóhùnmáwòrán níbi tí ó ti nàka àbùkù sí àwọn olóṣèlú ṣàǹkóṣàǹkó ní ìpínlẹ̀ Benue. Ó láwọn tí wọ́n wà lábújá, àwọn ni wọ́n ṣokùnfà gbogbo àlàáfíà omi àlàáfíà ìlú ọ̀hún tó ń dàrú. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú PDP tó fi síta tí akọ̀wé ìròyìn wọn Tim Uyo tó sì buwọ́lù, ó ní gbogbo ìka tí gómìnà ń nà yìí, ó ní bí ìgbà téèyàn kàn ń wá ọ̀nà lákàntí mọ́ kéèyàn kàn sá máa torí bọ ibi tí ó sì kéèyàn máa gọ sẹ́yìn ìka kan, kéèyàn máa sá pamọ́. Wọ́n níṣẹ́ tí wọ́n yàn ọ́ fún òun ni kò ṣe, tó bá mọ̀ pé ó lè ṣe kó o fẹ́ kan sọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tó wá ń sọ pé ẹ̀yìn kan ní ẹ̀ wá ń di, ẹ̀kan ní ẹ̀ wá ń di ẹ̀, kí ló wà ń pò fún gbogbo agbára gbogbo òpò rẹ, kí ló fi ń ṣe? Ìròyìn ọ̀hún gùn gan o nínú ìwé ìròyìn Daily Post, ó ń bèjì ni èmi jòpọ̀ fún yín láàárọ̀ yìí ni.
Nínú ó káàbọ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí tó jáde wá láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò, pàápàá jùlọ ní gúúsù ìlà oòrùn ní apá ẹ̀yà Ìgbò lọ́hùn-ún ni wọ́n ti ń ké sí ti kéré-ti-kèrè àwọn ẹ̀yà Ìgbò ní gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí wípé ẹ ṣàtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti tún bọ́ sí orí ipò ààrẹ fún sáà kejì níbi ètò ìdìbò gbogbogbò èyí tí yóò wáyé lọ́dún 2027. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ kan ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, èyí tí wọ́n pe orúkọ wọn ní South East Progressive Ambassador, ni wọ́n ti pe tekérétekèrè àwọn ẹ̀yà Ìgbò ní apá ọ̀dọ̀ wọn wípé ẹ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé àtúnṣe tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gùn léyìí, tí ò bá tí ì parí rẹ̀, kíní yìí kò lè dára o. Nínú ọ̀rọ̀ kan àti àtẹ̀jáde kan tí wọ́n jùmọ̀ buwọ́lù àwọn ẹ̀yà Ìgbò yìí ni a ti rí ẹnìkan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní John Nkontuyere, ní èyí tó jẹ́ akọ̀wé, àti ẹnìkan tó ń jẹ́ Justice Nwanko ni wọ́n jùmọ̀ buwọ́lù o ìwé yìí, tí wọ́n sì fi ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ tí wọ́n fi ń fa gbogbo àwọn ọ̀dọ́ létí sẹ́yìn wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní kẹ́ fọwọ́sowọ́papọ̀ mọ́, nítorí wípé ìgbésẹ̀ tó gbé yìí ìgbésẹ̀ ọ̀tun ni, ẹ̀rín yóò ṣèpa tekérétekèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí, nítorí wípé Àríṣe láríkà, àríkà ní bàbá àrìgún. Oríṣiríṣi àwọn ìgbésẹ̀ ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé. Bẹ́ẹ̀ ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣe àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ wípé yóò dá gbogbo àwọn tí wọ́n ń dá owó ìjọba ìbílẹ̀, yóò dá wọn lọ́wọ́ kọ́, tó jẹ́ pé owó yóò sì máa lọ sí ibi tó yẹ kó lọ. Bẹ́ẹ̀ ni ààrẹ ó tún gùn lé ìgbésẹ̀ kan tí wọ́n ń pè ní Renewed Hope láti fi ìrètí ọ̀tun ṣe ti gbogbo àwọn ènìyàn. Fún ìdí èyí, mò ń lo àsìkò yìí láti ké sí gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀jẹ̀ wẹ́wẹ́, ẹ̀yin tí ẹ tó ìbò dì àti gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀ láti pawọ́ papọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti tún dìbò yàn án lẹ́lẹ́ẹ̀kejì lọ́dún 2027. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde. Ẹ fẹ́ wò ó, ẹ lè ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation láti rí ìròyìn eléyìí tí ò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú o, tó sì jẹ́ bíi ká máa fara wa létí, ká ké tantan, ká máa gbọ́ ìwòye àná rèé abẹ́rẹ́ kéré tí à ń pé tantan, tá à ń pariwo.
Tára ọmọ ta ọ́.
Tá à ń sọ abẹ́ ni àbíamọ́, tá à ń sọ fáwọn òbí wa pé ẹ mójú táwọn ọmọ yín, ìmukúmu tí wọ́n mu yìí tí ò bá dán ló irú máa ń rán wọn lọ bí tí wọn ò fẹ́ lọ ni. Ọmọkùnrin kan rèé o, ọmọ ọdún 43, wọ́n ló lo kinní tí wọ́n máa ń lò yẹn tí máa ń jẹ́ kí wọ́n kò ló àlè dákọ rẹ̀ lórí afẹ́fẹ́. Wọ́n ní bó ṣe lò tán o, àfi kọ́sọ́ ló bá bẹ́ sínú kànga, ó di ó dárìnà kù, ó tún dojú àlá, ó di bẹ́ẹ̀ ní bá ń jọ ni. Ọmọkùnrin ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kazeem ń ló kó sínú kànga létí ilé wọn nílùú Ìlọrin lẹ́yìn ìgbà tó sì oògùn olóró lò ó. Gẹ́gẹ́ bí ìròyìn tí ẹni tí ó jẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kwara, Hasan Adékúnlé, tó fi síta, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní agboolé Alápò ní àdúgbò Ẹ̀dùn ní Ìlọrin, ní ìlú Ìlọrin ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó lọ yìí. Lẹ́yìn èyí ni wọ́n wá pe àwọn panápaná pé ẹ dákun ẹ gbà wá, ẹ dákun ẹ gbà wá, panápaná panápaná, ẹ dákun ẹ gbà wá, ọmọkùnrin kan ó mà ti kó sínú kànga. Wọ́n nígbà tí àwọn gbọ́ ìròyìn yìí ni àwọn bá sá eré o, ó di kùrùkẹ̀rẹ̀ kùrùkẹ̀rẹ̀ kùrùkẹ̀rẹ̀, ó di ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n nígbà tí àwọn ó dé bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ yìí, wọ́n lẹ́lẹ́ran ti túkùn. Wọ́n ní báwọn ṣe débẹ̀ kíákíá làwọn ti bọ́ sínú kànga, làwọn ti gbé ẹni ọ̀hún jáde. Ṣùgbọ́n gbà táwọn ó gbé jáde ńkọ́, wọ́n ní ó ti ju àwálẹ̀, ó ti jọ́lọ̀ nípè. Wọ́n ní lẹ́yìn ìgbà tí ó ti yí dìde tó ti lọ kírun léyà, ẹni ó sáré gba kinní ọ̀hún sí agbárí. Wọ́n ní bí yóò ti ṣe gbà ságbárí tán báyìí, wọ́n láwọn ọ̀mẹ̀mí tó kó sínú rẹ̀ àfi kọ́sọ́ ó dínú kànga. Wọ́n ní wọ́n ti wá gbòkú rẹ̀ o, wọ́n ti gbé lọ sí àgọ́ ọlọ́pàá Division C tó wà ní ìlú Ìlọrin. Wọ́n ní iléeṣẹ́ ìjọba, wọ́n ní àwọn sì tún ń retí gbogbo àwọn ẹ̀rí máa jẹ́mìísó tí ó sọ irú èèyàn tí ọmọkùnrin yìí jẹ́, tí wọ́n ó dá mọ̀ dáadáa, tí àwọn ẹbí rẹ̀ tí wọ́n ó sì wá gbà á. Ìròyìn ọ̀hún wá rọ gbogbo àwọn olùgbé Ìlọrin. Èmi náà wá ń fi eléyìí rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́n tá ń kà láàárọ̀ ìpè, ẹ dákun, wọ́n ní ká ṣọ́ra fásílò oògùn, ká yẹra fóògùn olóró, pé torí wípé kinní yìí o, ibi tí màá já sí ibi tá a fẹ́ ni o, a ní fojú sunkún ọmọ o.
Àmín. Tó o káàbọ̀.
Ó ṣeun.
Àní fojú sunkún ọmọ, káwa náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn ọwọ́ mi yìí tó sì ń tẹ̀lé ìlànà àti ìkìlọ̀ Ọlọ́run Elédùmarè. Bàbá Enoch Adébóyè ó fohùn lédè o. Bàbá ṣàlàyé wípé Ọlọ́run ti kì mí nílọ̀ wípé mi ò gbọ́dọ̀ fi ìjọ Ìràpadà kalẹ̀. Bí mo bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí àkọ́bí ọmọ àwọn kó tẹrí gbàsọ o. Ó ní nítorí ìdí èyí, mi ò ní sánsọ orí ẹ̀ sọ̀rọ̀ lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ The Redeemed Christian Church of God, RCCG, ìjọ Ìràpadà, bàbá Enoch Adébóyè ni wọ́n ti fohùn lédè wípé Ọlọ́run ti kì àwọn nílọ̀ wípé àwọn ò gbọ́dọ̀ fi ìjọ náà kalẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí ọmọ àwọn àkọ́bí kó jọ́lọ́run nípè o. Bàbá sọ̀rọ̀ yìí níbi ètò kan tó ní ṣe pẹ̀lú ìsìn ẹ̀mí mímọ́, èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní ìpín fún ìgbéga apá kejì, èyí tó wáyé ní òwúrọ̀ kùtù ọjọ́ Àbámẹ́ta àná.
èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ògùn. Bàbá sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí ọmọ wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Olùṣọ́ Àgùntàn Lékè Adébáyọ̀ tó ṣe ìwàásù tó sì ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan tó ṣe pàtàkì pàtàkì. Nígbà tí bàbá gba gbohùngbohùn, bàbá ṣàlàyé wípé ó ṣeni láàánú bí àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn bí wọ́n ṣe máa ń lọ láti inú ìjọ kan sínú ìjọ kejì, tí wọ́n bá sì dé inú ìjọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yìí, àwọn aládarí ìjọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, wọ́n bi wọ́n wípé ǹjẹ́ a rí ènìyàn tuntun tàbí àwọn ènìyàn tí wọ́n ń jọ́sìn pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́, tí wọ́n sì dìde wípé àwa rèé tá a ṣẹ̀ṣẹ̀ ń jọ́sìn pẹ̀lú yín fún ìgbà àkọ́kọ́. Ni bàbá fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí wípé èmi eléyìí tí ẹ̀ ń wò yìí, bàbá ti kèmí nílọ̀, ìyẹn Ọlọ́run Elédùmarè ó ti kèmí nílọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wípé wọn ò gbọ́dọ̀ fi ìjọ Redeemed Christian Church of God, mi ò gbọ́dọ̀ fi kalẹ̀, àyàfi bẹ́ẹ̀ tí mo bá fẹ́ pàdánù àkọ́bí ọmọ mi. Ó ní fún ìdí èyí mi ò ní ṣe bẹ́ẹ̀, mi ò sì ní fi ìjọ náà kalẹ̀ lábẹ́ bó ṣe lè kó mọ, nítorí wípé ìkìlẹ̀ Ọlọ́run Elédùmarè ni mo gbọ́dọ̀ gbọ́, bẹ́ẹ̀ ni àṣẹ tí Ọlọ́run bá ṣe pa mí ni wọ́n tẹ̀lé o. Bàbá wa ń pàrọwà sí gbogbo àwọn alágbèrè ẹ̀sìn àti alágbèrè ìjọ wípé kí wọ́n ṣèwé àgbéjẹ mọ́wọ́. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn ọ̀hún ló wà o, ẹ fẹ́ wò ó, ẹ lè ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀kàrẹ̀ ọ̀kààbọ̀. Ṣé ẹ mọ̀ pé jó tó bá káni lára báyìí là á di ẹ̀sẹ̀, là á dì kúùkù jó.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn eléyìí ó gùn gan, ṣùgbọ́n n ó mú pápápá láti inú ìwé ìròyìn The Nation, torí ọ̀rọ̀ tí ó bá ti tó bá tó lórí tẹlẹ̀mú ọmọ Nàìjíríà ni. Mínísítà fún ọ̀rọ̀ ètò òṣùná nílẹ̀ wa ó ti sọ yanya o látàrí owó tí ó yẹ kí wọ́n fún àwọn ìjọba àbílẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀ṣun tí wọn ò fún ìjọba àpínlẹ̀ náà, tíjọba àpínlẹ̀ náà tó sì gbé wọn lọ sí ilé ẹjọ́. Mínísítà tí wàá sọ ọ́, ó ní kò sí ní tó jọ ọ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹni tó lówó ó ní àwọn ó kó owó fún. Ẹ̀yìn tóun sì ń sọ ni pé àwọn ìjọba àbílẹ̀ tó wà lọ́ṣun nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n lówó o, tìjọba àpínlẹ̀ owó tiẹ̀ gbà á kó o lọ náà. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó wá ń sọ, ó ní àwọn ń bẹ ilé ẹjọ́ ní o wípé gbogbo ohun tí àwọn ti sọ látàrí ọ̀rọ̀ ti owó tìjọba àbílẹ̀, ó ní òun làwọn fẹ́ kẹ́ ẹ tẹ̀lé, kẹ́ ẹ má gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ yìí o, wípé ẹni tó lówó òun ni ó yẹ kí wọ́n gbé owó fún. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti gbé ẹjọ́ yìí, ló ti lọ gbé lọ sí ilé ẹjọ́ gíga tó ga jù lọ nílẹ̀ wa, Supreme Court, láti kàn ń pa fúnjọba àpapọ̀ pé owó tẹ́ ẹ dìmọ́wọ́ tẹ́ ẹ pamọ́ ká látọjọ́ yìí tẹ́ ẹ jẹ́ kí àwọn orí lò, ẹ dákun ẹ fún wa, torí àwọn fẹ́ lò ní o fún àwọn ìjọba àbílẹ̀ tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Wọ́n wá rọ ilé ẹjọ́ gíga àpapọ̀ ilẹ̀ wa pé ẹ dákun, ṣé bí wọ́n ṣe mú owó ìsọwọ́ sọ bófin mu àbí ò bófin mu, torí wípé a ní àwọn ọmọ tí wọ́n ti àwọn alákòóso tí wọ́n dìbò yàn tí wọ́n wà láwọn káńsù káńsù. Wọ́n ní àwọn fẹ́ kí ilé ẹjọ́ kó sọ pé ìgbésẹ̀ tíjọba àpapọ̀ gbé yìí, wọ́n ní kò bófin mu. Wọ́n ní tó ń tẹnu ẹ̀ ní ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò òṣùná nípínlẹ̀ Ọ̀ṣun, Ògúngbílé Adéọlá Olúṣọlá, òun náà ni o ló ti sọ wípé ohun tí àwọn ń sọ yìí pé bí wọ́n ṣe ń pa owó àwọn mọ́wọ́ yìí, wọ́n ní gbogbo nǹkan ló ti pakasọ, pàápàá jùlọ lágbọn ètò ẹ̀kọ́ àti ètò ìlera jákèjádò ìpínlẹ̀ náà o. Ó sọ o, ó ní àwọn fẹ́ kí wọ́n dákun jọ torí Ọlọ́run, kí wọ́n jẹ́ kí wọ́n gbé owó yìí fún àwọn. Tó ń tẹnu ẹ̀, òun náà ni àwọn ti ilé ètò òṣùná ní ẹ̀ka tìjọba àpapọ̀ wọ́n ti ń sọ ọ́, wọ́n ní kò sí ní tó jọ ẹ̀wọ̀n ò ní kówó ìfún yín, àwọn tó lówó òun làwọn fẹ́ gbowó fún. Ìròyìn ọ̀hún gùn gan o nínú ìròyìn The Nation, ònìyàn wà láàárọ̀ ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iní ọmọ rárá ó mú ilé ìtura èyí tí àwọn arìnrìn-àjò sí ilẹ̀ mímọ́ Mẹ́kà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wọ̀ sí, iye àwọn tó wọ̀ sí ilé ìtura yìí ló tó 500 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, ilé ló jóná, ẹ̀mí wọn ò bá a lọ.
Àdúpẹ́ o.
Àbádúpẹ́ fún ọba Allah. Àwọn àjọ tó ń rí sí ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mẹ́kà ni wọ́n ti fi ohùn léde wípé Òtítọ́ ni wípé iná ọmọ rárá ó ṣọṣẹ́ ní ilé ìtura kan èyí tí wọ́n pe orúkọ ilé ìtura ọ̀hún ní Samarutu ní agbègbè kan tó wà ní ẹ̀gbẹ́ ìlú mímọ́ ní ilẹ̀ Mẹ́kà. Ṣùgbọ́n bí iná ọ̀hún bó ṣe lágbára tó, kò sí ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan tó lọ sí, bẹ́ẹ̀ ni gbogbo wọn wà ní àlàáfíà ara àti èyí tó péye tí àwọn sì lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìròyìn fún ọ̀gá àgbà àwọn àjọ tó ń rí sí ilẹ̀ mímọ́ ájì ọ̀hún ni ó ti fi òun léde, ìyẹn arábìnrin Fatima Sanda, òun ni ó fohùn léde tó sì ṣàlàyé wípé òtítọ́ ni nǹkan yìí ṣẹlẹ̀ tí ní ọmọ rárá tó ṣọṣẹ́ ní ilé ìtura yìí, ṣùgbọ́n bó ṣe lè jẹ́ wípé iní ọ̀hún ṣọṣẹ́, àwọn tí wọ́n máa ń rí sí ètò panápaná ni wọ́n tètè yájú sí ọ̀rọ̀ ọ̀hún láti má jẹ́ kí iní ọ̀hún kó máa fò láti ibìkan sí ibìkan. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni wípé gbogbo àwọn arìnrìn àjò tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wọ̀ sí ilé ìtura yìí tí iye wọn tó 500 ènìyàn ní gbogbo wọn wà ní àlàáfíà ara, bó tilẹ̀ jẹ́ wípé ilé ìtura ọ̀hún iná ó rọra fi ọwọ́ mú un. Nínú ọ̀rọ̀ náà ni ọ̀gá àgbà fún àwọn àjọ tó ń rí sí ìkónirìnrìn àjò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Abdullahi Umar, òun náà ó ṣàlàyé wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run ọba Allah ó ṣeun tí ẹ̀mí ẹnikẹ́ni kò lọ sí nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Daily Trust ni ó ti ròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
A ṣe alihamdulilayi, àwa fi rọ́bìlì àfi gbé lẹ́sẹ̀.
alamẹ́nà sí
Olówó ọba àmọ̀dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nínú ìwé ìròyìn The Nation ó ní ìròyìn eléyìí wà níbi tí gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo tí ó ti ń lu gómìnà Umo Eno lọ́gọ̀ọ́ ẹnu pé ó kú ọmọ ṣe, ó ṣeré bẹ́ẹ̀, ó káre bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Ṣé orí ìgbésẹ̀ tó gbé wípé o fẹ́ darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń tẹ̀síwájú tí wọ́n sì ní ìfojúsùn pé kó dáa kó dáa fún tolórí tẹlẹ̀mú ọmọ Nàìjíríà lọ́kàn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ó mọ̀ rí ṣe, ó káre ó káàbọ̀ sí agbo wa o. Gómìnà ìpínlẹ̀ Edo nínú àtẹ̀jáde tó fi síta láti ọwọ́ akọ̀wé ìròyìn rẹ̀ Fred Itua ń ló sọ ó ní bí gómìnà bó ṣe ya láti inú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, ó ló jẹ́wọ́ wípé ó ní àfojúsùn rere fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Akwa Ibom ni o, àti rí pé ó fẹ́ kí àwọn kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àfojúsùn ọ̀tun, ẹ ṣeun, àfojúsùn Renew Hope tí Bọ́lá Ahmed Tinubu tó gbé lọ́wọ́ tí ó ń ṣe tí ó gbajúmọ̀ dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Okpebholo ló ti wá sọ fún Eno wípé bó bá wẹ̀yìn èmi ló ń rí, bó bá wẹ̀gbẹ́ rẹ mo wà ń bẹ̀ ni, torí àjọ fọwọ́sowọ́pọ̀ ni o, pé òun sì wá ń wò ó pé ó yẹ kí àwọn káwọn ṣẹ́ papọ̀ kí ìpínlẹ̀ Akwa Ibom kí ó lè bá a máa tẹ̀síwájú kó máa ṣe rere, kí àwọn ọmọ ìpínlẹ̀ náà kí wọ́n máa jẹ mùkúntùn ìjọba àwa ara wa o. Ó ní pé tí a bá wò ó, ó ní eléyìí gangan ó ṣe gbòógì, àti pé bí ìjọba ìpínlẹ̀ Akwa Ibom bó ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lóróyè ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní yóò tún wá sílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lẹ̀, yóò tún wá jẹ́ kí àwọn àjọṣe tó gbọ̀ngbọ́n kó tún wá máa ṣẹlẹ̀ nísìírí níwẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom ni o. Tí a bá gbàgbé, bá a bá rántí, bá a bá rántí, bá a gbàgbé, Eno ni ó jẹ́ gómìnà ẹlẹ́ẹ̀kejì láti inú ẹgbẹ́ òṣèlú PDP láàrin oṣù 3 síra wọn tí ó fẹ́ gbé ọ̀hún lẹ̀. Òun nìkan sì kọ́, bóun ti ń takọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, ó kó gbogbo àwọn ọmọ tí wọ́n bá ṣiṣẹ́ papọ̀ tí wọ́n jẹ́ kọmíṣánná rẹ̀ àtàwọn tó yàn sípò àti àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin ìlú náà àti àwọn tí wọ́n jẹ́ alága kánsù kánsù níjọba ìpínlẹ̀ Akwa Ibom, ó kún ọ lẹ́yìn ni o. Tá a bá gbàgbé, nínú oṣù kẹrin ọdún yìí, òun lẹ́ni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Delta, ìyẹn Sheriff Oborevwori, tó náà tó ti ta kọ́sọ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó káre o, ó kú ọmọ ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe òṣèré bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni gómìnà Monday Okpebholo ló ń lu gómìnà Umo Eno, ó ń lù lọ́gọ̀ọ́ ẹnu pé ó káre tó darapọ̀ mọ́ wa. Ìwé ìròyìn The Nation ló gbé ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ má má ṣe tẹ̀lé ìmọ̀ràn Rasheed Adéwọ̀lú Ládọjà, ó fẹ́ sin ìjọba rẹ̀ lọ́nà ni o, kó o má ṣe tẹ̀lé ìmọ̀ràn rẹ̀ lábẹ́ bó ṣe lè wù kó mọ. Àwọn ẹgbẹ́ kan ní agbègbè Òkè Ògùn ni wọ́n máa kẹ́hùn sọ̀rọ̀, ṣe bí ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n fi ìtàn balẹ̀ tí wọ́n sì ń fa gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ létí sẹ́yìn wípé bàbá, ẹ má ṣe tẹ̀lé ìmọ̀ràn Rasheed Ládọjà, nítorí wípé ìmọ̀ràn rẹ̀ yìí ó fẹ́ da ìṣèjọba yín, ó fẹ́ dà wó ni o, nítorí wípé àríṣe la ríkà ríkà ní bàbá rẹ̀ gún, àti wípé ìtàn ilẹ̀ wa pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní agbègbè Òkè Ògùn ó ṣàtìlẹ́yìn fún kí Aláàfin títí ìlú Ọ̀yọ́ kó jẹ́ alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní The Òkè Ògùn Frontans ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde o. Lánàá òde yìí ni wọ́n sì sọ̀rọ̀ yìí tí wọ́n sì sọ báyìí wípé Rasheed Adéwọ̀lú Ládọjà ó ń gbìyànjú láti jẹ́ kí gómìnà Ṣèyí Mákindé kó tẹ̀lé àtúnṣe àti àwọn àtúnṣe tó ní ṣe pẹ̀lú ètò àwọn lọ́balọ́ba. Wọ́n ní rárá o, kí gómìnà Ṣèyí Mákindé kó má ṣe tẹ̀lé. Nínú ọ̀rọ̀ ọ̀hún àti àtẹ̀jáde náà tí àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n jùmọ̀ buwọ́lù láti rí ààrẹ wọn Lawan Àkànmú pẹ̀lú akọ̀wé olóyè Amos Àyàntókun ni wọ́n nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti gba gómìnà Ṣèyí Mákindé ní ìmọ̀ràn wípé kó má ṣe tẹ̀lé irúfẹ́ ìmọ̀ràn tí Rasheed Ládọjà tí ó ń fún gómìnà Ṣèyí Mákindé. Wọ́n sọ yìí pé ṣebí Rasheed Ládọjà ṣebí òun náà ti kọ́kọ́ jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, kí ló dé tí ò ṣe bẹ́ẹ̀ nígbà tó mọ̀ yìí pé yóò da ìjọba òun rú ni? Ó ní fún ìdí èyí àwa ẹgbẹ́ yìí à ń fọwọ́ sọ̀yà, a sì ń sọ wípé kí gómìnà Ṣèyí Mákindé kó má ṣe tẹ̀lé irúfẹ́ ìgbésẹ̀ báyìí nítorí pé ó léwu fún ìṣèjọba rẹ̀. Wọ́n wá ṣàlàyé síwájú sí wípé ìtàn ó fọwọ́ sí kí Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́ kó jẹ́ alága láíláí fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣe wípé kí wọ́n máa jọ du àga pẹ̀lú ilẹ̀ Ìbàdàn tàbí pẹ̀lú Olúbàdàn. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ yìí lágbègbè Òkè Ògùn wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé tí yóò bá rí bẹ́ẹ̀ gan, àwọn ọba agbègbè Òkè Ògùn wọ́n gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ máa du alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé agbègbè Òkè Ògùn àwọn ni wọ́n tún ní èrò tó pọ̀ jù yàtọ̀ sí ìlú Ìbàdàn tí wọ́n sì ní ìjọba ìbílẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Fún ìdí èyí tí gómìnà Ṣèyí Mákindé yóò bá tẹ̀lé irú àmọ̀ràn báyìí, àwọn ọba Òkè Ògùn àwọn náà gbọ́dọ̀ wà nínú àwọn tí yóò máa jókòó lórí àga, pàápàá jùlọ àwọn alága lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n àmọ̀ràn náà ló ń sọ wípé kí gómìnà Ṣèyí Mákindé kó má ṣe tẹ̀lé àmọ̀ràn Rasheed Adéwọ̀lú Ládọjà nítorí pé ó ní ìmọ̀tara ẹni nìkan, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Insight Ọ̀yọ́ bó ṣe kọ ìròyìn ọ̀hún jáde o. Ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Abẹ́rẹ́ kéré ìjà ní dé ojúde ọjà báyìí ká tó tẹ̀síwájú.
Tó ojúde ọjà, ẹnjìnìà Kúnlé, ojúde ọjà àbí.
Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ kí n sáré mú ilé yìí ní fẹ́rẹ́ ń jogi látàrí bí a ṣe ń gbáradì kòkò kẹ̀kẹ́ àyájọ́ ọjọ́ ìṣèjọba àwarawa Democracy Day tí wọ́n ti fi sọrí June 12. Gbogbo àwọn èèyàn tó lóko lóko nílẹ̀ wa Nàìjíríà òun ni wọ́n ti ń rọ́ kẹ̀tíkẹ̀tí o sẹ́yìn gómìnà ìpínlẹ̀ Rivers tí wọ́n sọ pé kó lọ jókòó léná. Èyí ni gómìnà Siminalayi Fubara tí wọ́n sì ń sọ tí wọ́n ti ń bá Tinubu sọ̀rọ̀ lábẹ́nú pé bàbá ẹ dákun, ẹ jẹ́ kọkùnrin ó padà sórí àpèrè àwọn baba ńlá rẹ̀ ní ìpínlẹ̀ Rivers kó tó di June 12. Wọ́n ní lára àwọn èèyàn ṣàǹkóṣàǹkó tó jọmọ bíbí ilẹ̀ Nàìjíríà wà yìí, Òun láti rí ẹni tó fìgbà kan rí jẹ́ ààrẹ ilẹ̀ wa o, ìyẹn Goodluck Ebele Jonathan. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó fi tó wa létí, wọ́n ní òun gan fúnra rẹ̀ ó ti ń bá ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí fóònù pé ó kéré tán yóò ti bá sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì sí mẹ́ta pé ẹ dákun, ẹ dọ́kùnrin padà ní ká wo ti ọ̀rọ̀ ti democracy wa, ẹ̀ka sì wo ti ọjọ́ àyájọ́ ìjọba àwa ara wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gẹ́gẹ́ bí àṣà tó wà ńlẹ̀, tó bá ti di June 12, ó ní ààrẹ ó bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ káàkiri jákèjádò ilẹ̀ wa àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Wọ́n ní Tinubu o, òun ló jẹ́ pé ní ọjọ́ 18 oṣù kẹta ń ló sọ fún Fubara pé dákunjọ́ lọ jókòó díẹ̀ ńlé náà fún bí oṣù 6. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ o ni wọ́n ti wá ń bu ẹnu àtẹ́ lu gbogbo ìgbésẹ̀ tíjọba gbé yìí pé àá ń tẹ́ ẹ dáwọ́lé yìí kò bófin mu, kò sì lẹ́sẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wí o, wọ́n ní kò sí abala òfin wa kankan tí ó fún ààrẹ lágbára láti rọ àbí láti yọ gómìnà táwọn èèyàn dìbò yàn lóyè tó bá tiẹ̀ wá di ọ̀rọ̀ pé ká kéde òfin ìlú ò fararọ. Wọ́n ní gbogbo tí wọ́n ń sọ yìí ò pé wọ́n kàn ń ṣe sápò ara wọn ni. Àwọn tí wọ́n wá bu ẹnu àtẹ́lu kínní ni wọ́n ti wá ń sọ nípa ní abala òfin ilẹ̀ wa tó jẹ́ 305 tí ó fún ìjọba ní agbára wípé ó lè kéde ìlú ò fararọ, ṣùgbọ́n wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti yọ gómìnà tí àwọn èèyàn tí wọ́n dìbò yàn. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá tọ́ka sí àwọn àbálò òfin wa kọ̀ọ̀kan o. Ṣùgbọ́n Tinubu gẹ́gẹ́ bí agbára tó wà lọ́wọ́ rẹ̀, ó ti sọ fún Fubara pé lọ sinmi ńlé fóṣù 6, nígbà tí ó sì tún wá fi ìjìyà ọ̀hún ó jẹ́ kó kárí ilé kó kárí oko, igbákejì rẹ̀ ó kàn yún náà àti gbogbo àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin ìpínlẹ̀ náà o, gbogbo àwọn tó jẹ́ pé títí Wike òun ni wọ́n ń ṣe. Wike tó jẹ́ mínísítà fún olúùlú wa Àbújá, òun ni ti àwọn asòfin, òun làwọn asòfin ẹ̀yìn ẹ̀ làwọn asòfin òun ni wọ́n tò sí gbágbáágbá tí wọ́n sì bẹ̀rẹ̀ pé àwọn ó yọ Fubara lóyè ni kó tó di wípé wọ́n ní kí gbogbo wọn kí wọ́n lọ sinmi ńlé fúngbà díẹ̀ náà. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti tò sẹ́yìn Siminalayi Fubara pé dákun ààrẹ bá wa dá padà. Bí mo ti wílẹ̀ kan, ìròyìn ọ̀hún gùn gan-an ni tí wọ́n tún sọ nípa ìtàn June 12 gan sínú ìròyìn ọ̀hún àti gbogbo akitiyan tíjọba ti ń ṣe látàrí pé kí wọ́n lè bá ṣe àyájọ́ ọjọ́ June 12 ọ̀hún. Ìtí ìròyìn ọ̀hún sọ náà ni pé Jonathan àti àwọn èèyàn ní wọ́n ti ń wà lé Tinubu lọ́rùn pé dákun bá wa dá Fubara padà kó tó di June 12. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ náà ni mo ṣì wà tí mo rí ìròyìn yìí. Funfun lóògùn ó gbé ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó gbé kalẹ̀ o láti ṣàwárí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ògo tuntun lágbègbè Òkè Ògùn. Kínní ọ̀hún ni wọ́n bá ń pàtẹ́wọ́ popopopo fún Funfun lóògùn. Funfun lóògùn ó gbé ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ kan kalẹ̀ èyí tó kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré bọ́ọ̀lù tí wọ́n jẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ àti ògo tuntun tó kó wọn papọ̀ tí iye wọn sì tó okòó àwọn ẹgbẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù káàkiri ìjọba ìbílẹ̀ tó ń sojú fún bíi ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí, ìwọ̀ oòrùn Ṣakí àti Àtisbo lágbègbè Òkè Ògùn. Àwọn tí wọ́n gbégbá orókè ni wọ́n pe orúkọ wọn ní Pride FC tí wọ́n sì gba ẹ̀bùn tí iye rẹ̀ tó mílíọ̀nù 1 náírà ni wọ́n bá ń jó jàgínní yòdò lọ sílé o. Nígbà tí àwọn ẹlòmíín tí ó tún gba ipò kejì, ìyẹn Intelligence FC, àwọn ni wọ́n gba ipò kejì tí wọ́n sì gba iye owó tó tó 750,000 náírà. Nígbà tí Golden Talent FC àti Ọ̀gbọ̀rọ̀ United FC tí àwọn gba ipò kẹrin o, tí ẹnìkọ̀ọ̀kan àwọn méjèèjì yìí tí wọ́n sì gba owó tó jọ ojú ní gbèsè. Nínú ọ̀rọ̀ ẹni tó gbé ìdíje eléré ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún kalẹ̀, ìyẹn Right Honourable Karim Tajudeen Abisodun Wẹ́rẹ́ Funfunlógún tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń sojú ẹkùn ìdìbò náà ní ilé ìgbìmọ̀ asòfin àgbà ní ìlú Àbújá, ó ṣàlàyé wípé eré ìfẹsẹ̀wọnsẹ̀ eré ìdárayá bọ́ọ̀lù òun ni ó jẹ́ nǹkan kan tó máa ń jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ó ní ìfarakínra, kí wọ́n sì ní ẹ̀mí láti bára wọn dọ̀rẹ́ẹ́, tí yóò sì tún jẹ́ kí àlàáfíà agbègbè àti ìlú wa kó lè máa tẹ̀síwájú. Eléyìí ó tún jẹ́ kí àlàáfíà àti ìdàgbàsókè ẹsẹ̀ kùkú kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí, tí yóò sì tún jẹ́ kí ìfọwọ́sowọ́papọ̀ kó fẹsẹ̀ rinlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ wa. Ó wá ń ké sí tekérétekèrè àwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú àti lágbègbè Òkè Ògùn wípé kí wọ́n ó kówó lé eré ìdárayá ẹsẹ̀ kùkú, nítorí pé àwọn ògo ó wà láàrin àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí wọn ò tí ì já gbangba. Tá a bá fà wọ́n sókè láti já gbangba, kò burú, bẹ́ẹ̀ ni kò bàjẹ́. Èyí ni ọ̀rọ̀ tí Honourable Karim Tajudeen Abisodunwẹ́rẹ́ funfun lògùn tó fi léde nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́. Ní ìròyìn ọ̀hún ló fẹjú kẹ̀kẹ́ sí ẹlẹ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, oníròyìn eléyìí ló gbá aago lọ́wọ́ tí ń ké bò sí tó jẹ́ ká rántí ayé ìgbà kan bí olórin ti wí, oníláyé ogun jálumi, mo gbórí aago, mo là tán kékéké, mo gùn gànà, mo gùn bòsí, mo ké gànà tó. Eléyìí ló ń pariwo, ó ní ẹ dákun, ọ̀rọ̀ sùnùkùn rèé o, ẹ jẹ́ àfojú sùnùkùn wò ó. Ẹ̀kún omi, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Wọ́n ní wọ́n ti ń fọn rere rẹ̀ pé àwọn ìpínlẹ̀ 33 nílẹ̀ wa, ó ṣeé ṣe kómi yalé kó ṣọṣẹ́ o, tí àbáyé tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, àní rógun ìyàn ńlẹ̀ wa o, èèyàn ò ní mú wa o, èèyàn ò ní mú èèyàn wa o. Àwọn àgbẹ̀ náà wọ́n ti wá ń pariwo pé àmọ́ gbáradì tó ọlọ́mọmọ̀jà rí làásìgbò, ká mọ̀ rí wàhálà ńlẹ̀ wa, torí tá a bá fi ojú àgbà wo èyí tó ṣẹlẹ̀ ní ìlú Mọ́kúá ní ìpínlẹ̀ Niger, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn wọn ò balẹ̀ báyìí o jákèjádò ilẹ̀ wa, pàápàá jùlọ láwọn ìlú tí wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe kí ẹ̀kún omi kó ṣọṣẹ́ láwọn ọjọ́ àti oṣù tí ń bọ̀. Àwọn àgbẹ̀ gan fúnra wọn, ọkàn wọn ò balẹ̀ báyìí o, ìlà yìí lo òní gbogbo wọn wà, torí pé tí omi yìí tí ó bá ya wọ oko, wọ́n ní ọṣẹ́ tí ó ṣe, wọ́n ní yóò ju ètò ṣẹlẹ̀ ní ilẹ̀ Mọ́kúá lọ o. Àwọn àgbà tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n bá ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀, ó ní wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ pé ọlọ́mọmọ̀jà arógun ìyẹn lẹ̀ wà, tí omi tó bá fi lè ya wọlé tí ó ṣọṣẹ́ bó ṣe ṣọṣẹ́ nílẹ̀ Mọ́kúá, tá a bá ètò wà wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹni tá à ń wí kọ́ la mọ̀ wí o. Ẹ sì mọ̀ wípé ilẹ̀ Nàìjíríà a ti fojú winá àwọn ìṣẹ̀lẹ̀ tó jọrú eléyìí sẹ́yìn. Wọ́n ní tá a bá gbàgbé lọ́dún 2024, wọ́n ní ó lé ní ìdá lọ́nà 90 ìrì oko àti àwọn ilé tí nǹkan bàjẹ́ nígbà tí ẹ̀kún omi ṣẹlẹ̀. Wọ́n ló sì lé ní mílíọ̀nù 2 àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó fọwọ́ bà tọ́pọ̀lọpọ̀ sí nílé lórí mọ́. Wọ́n ní bí omi ṣe ń rọ̀, tí òjò ṣe ń rọ̀ kalẹ̀ yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn odò tí ń sàn, àwọn omi bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ń ya tí gbogbo ẹ̀ sì ń kún. Wọ́n láwọn ibi tí wọ́n tiẹ̀ tún wá ṣe dáàmú dáàmú sí, wọ́n ló ń kálukú wọn, wọ́n ní òun ni wọ́n ń ya o. Wọ́n ní kásánú ajé o. Wọ́n ní ká bá wo ìpínlẹ̀ Bauchi níbi tí ọ̀pọ̀lọpọ̀ sáré oko tí nǹkan ti bàjẹ́ ń bẹ, àbí ká wo ti Taraba ni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ń bẹ, àbí ti Jigawa. Wọ́n ní àwọn àgbẹ̀ òun ni wọ́n ti wá ń polongo báyìí o pé ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ jáwọ́ wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. Tó ń tẹnu ẹ̀ ní mínísítà fún ọ̀rọ̀ omi àti ìmọ́tótó rẹ̀ Joseph Utsev níbi ìpàdé oníròyìn tó ṣe látàrí tó ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Mọ́kúá, ó ní ó ti wá ṣe kìlọ̀kìlọ̀ wípé ọ̀pọ̀ òjò ń bọ̀, òun gbọ́ ìró ọ̀pọ̀ òjò, wípé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ àti àwọn ìjọba àbílẹ̀ àti àwọn agbègbè agbègbè ó ní kí wọ́n ti máa gbáradì o, torí kò sọgbọ́n tá a fẹ́ dá sí i, àfi ká múra lẹ̀ tómi bá dé kó má bàa wá kó gbogbo ìrì oko wa kó má kó lọ. Ìròyìn ọ̀hún pọ̀ bí mo ṣe wí, ìjọ tó bá kánilá òun là ń yọ ẹ̀sẹ̀ la fi ń jó. Wọ́n láwọn ibi tí ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó fọwọ́ bà òun láti rí ìpínlẹ̀ Abia, Adamawa, Akwa Ibom, Anambra, Bauchi, Bayelsa, Benue, Borno, Cross River, Delta, Ebonyi, Edo, olúùlú wa Abuja, Gombe, Imo, Jigawa, Kebbi, Kogi, Kwara, Ìpínlẹ̀ Èkó, Nasarawa, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Rivers, Sokoto, Taraba, Yobe àti Zamfara.
Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ti kọ́ mo ṣe kà á.
Ìwọ wà ń kàkà.
Àní ríjó omílẹ̀ Nàìjíríà, ẹ̀jẹ̀ amúralẹ̀ o, ká sì máa fi lè sọ fáwọn èèyàn wa àwọn àwa àbàjẹ́ ká máa da nǹkan ojú àgbàrá. Àní ríjó omi o. Ìròyìn òun ó pọ̀ gan-an, èmi kàn gé bété ni, ó wà níwèé ìròyìn Vanguard o, ẹ̀yin náà mú kẹ́ ẹ ṣèrí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká dé ojúde ọjà, ìgbà tá a bá padà dé a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Akíwákú ọdún ọlọ́ajẹ́ aṣọ ọ̀pọ̀ ọdún láyé. Àná wa létí pé ìpàdé wa ti súnmọ́, òun náà ní ọjọ́ Monday tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹfà 2025. Ẹ má jẹ́ aláfara. Ìpàdé náà yóò wáyé ní Madnur Islam Bóde Òkè o ní dédé agogo 10 òwúrọ̀. Ẹ jẹ́ kí a lọ síbẹ̀. Gbogbo àtàjáde ní Madnur Islam, ẹ má jẹ́ kí aṣàlẹ̀ gbọ́. Gbogbo wa ni à ń pè o. Ọlọ́run bá láàánú yóò ràn wá lọ́wọ́. Kí ni a ó sọ níbẹ̀? Àwọn ìgbìmọ̀ tó ń tukọ̀ wa, wọ́n ti pé ọdún 5 gẹ́gẹ́ bí ètò wa. Wọ́n ó jábọ̀ fúnlé ibo ni wọ́n bá ṣẹ́ dé, èèlò wà lápò wọn. Wọ́n ó sọ fún wa àwọn mélòó ló wà ní Madnur Islam, lọ́kùnrin lóbìnrin, ní ìdádí, ní sanawi àti ní rodeli. Wọ́n ó sọ fún wa. Nígbà tí wọ́n bá ṣe ilé ìtàn, gbogbo ìgbìmọ̀ atúléká. Tí wọ́n bá túléká, wọ́n yan àwọn ẹlòmíì síbẹ̀ tàbí kí wọ́n tún mọ́ lára wọn kí wọ́n máa bá ètò lọ. Ẹ dákun, ẹ má jẹ́ kí a ṣaláì wá o. Ẹ jẹ́ kí a gbọ́ ká sọ fẹ́ni tí ò bá sí tòsí kí gbogbo wá síbẹ̀. Ẹni tí ó ń kéde fún wa náà ni Abdulkareem Abdulhamid Alárápé. Ẹ jẹ́ kí gbogbo wa ká pé síbẹ̀ lọ́jọ́ Monday. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja o. Kò sí ìjà, bẹ́ẹ̀ ni kò sí ìta láàrin èmi àti Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin títí ilẹ̀ Ọ̀yọ́, ó fohùn lédè o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún. Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, ó ti ṣàlàyé, bẹ́ẹ̀ ni ó fi ẹ̀rí máa ń jẹ́ mi ìṣó síwájú o wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan ni wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri wípé ìjà ó ti wà láàrin òun àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Ó ní rárá o, kò sí ìjà kankan láàrin èmi àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Ó ní òtítọ́ ni wípé mo ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ wípé ọ̀dọ̀ Ọba Olú títí Kúta, Ọba Adékúnlé Oyèlúdé, àti ọ̀dọ̀ Ọba Olúwo títí ìlú Ìwó ni mo mórílé. Ó ní ìdí àti ìtumọ̀ ni wípé a ti kọ́kọ́ pe ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀ lórí ìròyìn wípé ṣé bàbá wà ní ààfin, ṣùgbọ́n wọ́n sọ wípé Ọ̀ọ̀ni ó ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè bòmíì. Ó ní ìdí rèé tí mi ò fi lè lọ sí ààfin títí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀. Ó ní mo sọ fún ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mi àti olórí àwọn òṣìṣẹ́ mi wípé kí wọ́n kọ́kọ́ pe ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Ọ̀ọ̀ni lórí ìròyìn pé ṣé bàbá ń bẹ ní ààfin, ṣùgbọ́n wọ́n ní kò sí Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀ ní ààfin, wípé Ọ̀ọ̀ni ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè míì. Ó ní ìdí rèé, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọn ò mọ ìdí àti ìtumọ̀ àti nǹkan tó wà ní abẹ́ kinní yìí ni wọ́n ń ya bátà ní ọ̀rọ̀ yìí káàkiri, tí wọ́n sì ń sọ wípé àá ti ń jà. Ó ní láìpẹ́ tí èmi àti Ṣọ̀ún títí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tá a jọ wà papọ̀, a pe Ọ̀ọ̀ni lórí aago, a sì bá a sọ̀rọ̀. Kò sí ìjà kankan láàrin èmi àti Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀. Aláàfin títí ìlú Ọ̀yọ́ ló fòun ìlédè. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn ọ̀hún jáde.
Yẹn sáré fa ilé ìfọ́dá nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà, Senate Committee lórí ìwà ọmọlúàbí àti bí ó ṣe ká ṣe máa ṣe láwùjọ àti gbogbo àwọn ẹ̀sùn, ìyẹn Senator Neda Imasuen tó ń ṣojú ẹkùn gúúsù Edo, ìyẹn Edo South Senatorial District, ó ní ó ti parí gbogbo ètò báyìí ó wípé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú tí òun ń ṣojú, ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour, òun fẹ́ fi sílẹ̀ takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Imasuen òun ló sọ eléyìí di mímọ̀ o, ló sọ wípé òun ó sọ yanya pé ti APC lòun ṣe o, ẹ̀ bá tàkìtì kẹ́ forí sọlẹ̀ tó bá ti di ọjọ́bọ̀ Thursday, June 12 ní ìlú Benin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Edo. Ó ní pé ìdí tóun fi gbé ìgbésẹ̀ yìí ni wípé ẹgbẹ́ òṣèlú Labour tóun wà, ó ní ká má parọ́ tanra wa, ó láwọn ò mọbi táwọn ń lọ, ó ní kò sádarí, kò sí nǹkan kan, kò sí kókó ohunkóhun. Ní tó sáwà ń bẹ̀ ni pé òun ti fẹ́ fẹ́ gbé òṣèlú Labour lẹ́ o, Òun fẹ́ ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wà nínú ìròyìn Vanguard láàárọ̀, ẹ̀mọ́ kẹsẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ àyà fi eléyìí ká fi súnmọ́ àwọn aráalé nítorí pé ọjọ́ wa ó ti lọ.
Àràjá musolo, ok, àràjá musolo.
Mo rò yé pé ajá ń wú ọjẹ.
Ó bá pajá fún mi, mo jẹ́.
Ẹ̀ẹ́n, ó di ẹ̀là òjénu.
Pajá fún mi kí n jẹ́.
Ọmọ pajá fún ọ̀rá wọ.
Ah, ilé ìyá mi nù ẹ̀là mo kó mo gbọ́dọ̀ jẹ́ yẹ ẹ̀gà, orí mi sì ń dáwú.
0704, orí rẹ̀ wú, àpò rẹ̀ òwú.
Ẹ̀yin ará ilé, ẹ̀ dákun, ẹ má jẹ́ kábẹ́rẹ́ kiri ó ti bọ́ bọ́ bọ̀ lọ láàárọ̀ yìí.
07047700064, 07047700064, òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ní àárọ̀ yìí, 07047700064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́.
Ẹ̀yin tẹ́ fi ń gbọ́ wá lẹ́sà o.
Ẹ akẹ́dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn ọmọ wa àtàwọn yẹn wa ní Nàìjíríà tó lọ ìlú mẹ́ta tí Ọlọ́run jẹ́ kí iná jẹ́ wàhálà fún wọn. Agbára Ọlọ́run, àwọn máa rìn yìí.
Àmín o.
Gbogbo wọn ni wọ́n sì délé láyọ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọkọ̀ lórí ló ń pè látàrí tó ròkè.
Ẹ ṣé o, ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́kẹ́rẹ́ àkójúmọ́.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àlejò lówó láti ìlú Wẹrẹlẹ.
Ẹ káàárọ̀ sà.
Yes, nǹkan tí èmi fẹ́ sọ lórí ìmọ̀ràn tí wọ́n ní ká àwọn stéètì kan pé wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pé kí wọ́n ṣe second term, gbogbo àná ẹ̀ fọwọ́ sí i. Àmọ́ kí bàbá à ń sọ látijọ́ yà ń tẹnu mọ́ ní tí bàbá lè ṣe tí gbogbo òlú fi lè ṣe kí ni tínú wọn lè fi dùn láti tẹ̀lé wọn dáadáa bó ti tọ́ àti bó ṣe yẹ ni kí bàbá ó ṣe nǹkan táráàlú fẹ́. Látara ìfẹ́ táráàlú fẹ́ ni pé kí epo ó wálẹ̀, oúnjẹ rọ̀, kí gbogbo nǹkan tó wọ́n kó wálẹ̀. Tó bá ti lè wálẹ̀, kò sẹ́ni tí ó sọ pé òun ò ní ṣe ti bàbá, kò sẹ́ni tí ó sọ pé òun ò ní ṣe ti Bọ́lá Ahmed Tinubu ní ti Excellency. Àti wọn, Ọlọ́run kún wọn lọ́wọ́, wọ́n sì tún mọ̀ ọ́ ṣe jù báyìí lọ. Kí wọ́n dákun, kí wọ́n ṣe nǹkan táráàlú fẹ́ ní dáadáa táráàlú fẹ́. Gbogbo wa àlejò wà nípò kan náà ní the same time, but lásìkò tí wọ́n yìí, kí wọ́n dákun, kí wọ́n ṣe táráàlú fẹ́, kí gbogbo nǹkan wálẹ̀ ní ìdùnnú aráàlú wọn sàlà Nàìjíríà ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o. 07047700064. Àwọn ènìyàn ti pọ̀ lójú òpó ayélujára tí wọ́n ń kí wa, tí wọ́n ń wò wá káàkiri ibi tí wọ́n ti ń wò wá. Akíntúndé Sulaiman, wọ́n ní ẹ káàárọ̀ o, ẹ̀yin ikọ̀ ètò àjẹmọ́ná, ẹ kú ojúmọ́. Alhaji Sulaiman Ládé láti ìlú Òkè o. Khalifa Kéwúlérè Ọlánrewájú, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Samson Sanusi, àwọn náà ń kí wa. Alákà Saheed, àwọn náà wọ́n ń kí wa pé good morning sir, may God bless your talent, happy Sunday. Ẹ ṣé o. Saheed, àwọn náà, Saheed Azeez, àwọn náà wọ́n ń kí wa, wọ́n ní good morning. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀lé síwájú àní ìṣètò.
Àmín o.
Mọ́mí máa tì láti Ṣakí ní Kádà.
Ẹ káàárọ̀ mà.
Nípa ti èyí tọ́lọ́mọ ògùn olóró tọ́pa rẹ̀ ní ìpààyà lọ́jọ́ ọdún. Àkódà kọ́lọ́wọ́n ṣàánú àwọn ọmọ wa ni o.
Àmín.
Àárọ̀ gbogbo bí mo bímọ kó kálukú ọmọ bọ́mọ rẹ̀ sọ̀rọ̀. Ó sì fọ ọmọ ẹ̀ létí ẹ̀yìn. Ọlọ́mọdé á sì ṣe o. Nípa ti ẹ̀kún omi tí wọ́n ń wí. Ẹjọ́ ń kálukú àkàṣojú lọ́kàn fi sọrí. A sì àwọn ìjọba kí wọ́n dákun. Wọ́n bá àtúngbèsè èyí tọ́tọ́ àti èyí tọ́ yẹ. Ọlọ́run ò ní dárí jẹ́ omi àní ríjà náà o.
Àmín o.
Ẹ kú ètò.
Ẹ ṣé ìyá Matthew.
Láti Ṣakí ní Kádà.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Adé Alábẹ́lówó Suliat kò fowó rọlá, wọ́n ní well done sir. Bẹ́ẹ̀ ni Afọlábí Ahmed Ajuaya, àwọn náà wọ́n ń kí wa. Ayanni Itis, àwọn náà wọ́n ń kí wa. Adéyẹmọ Adélékè, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Bello Muftau, àwọn náà wọ́n ń kí wa. Àjọkẹ́ Ayọ̀mídé, wọ́n ń kí wa o. Smart Lucky, wọ́n ń kí wa. Arówóduyè Gafar, wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Okay. Hello.
Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ sà o.
Káàárọ̀, Mr. Bekere.
Yes sir, orúkọ yín sà?
Tajudeen Àríyọ̀
Láti ìlú Ayétẹ̀, ẹ bá gbóhùn sókè díẹ̀ sí i.
Òyìnbí ni àríyá àtàyè tẹ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣe ẹkú iṣẹ́.
Àdúpẹ́ sà.
Ní ìbàjẹ́ fún yín o.
Àmín o.
Máyọ̀ ní àṣẹ àyíkéde ìtàkùn náà.
Àmín o.
Ìgbọ̀lọ́run. Nípa omi, nípa ẹ̀kún omi ní ẹ̀sọ́ yìí. Ọlọ́run kò ṣàánú fún wa o.
Àmín o, ẹ bá wa ṣe pápápá, àwọn èèyàn pọ̀ lójú òpó òun.
Ẹbí tí ní òkèèrè ní gbogbo ibi tí wọ́n sọ fún nǹkan máa ṣẹlẹ̀ yẹn. Dákun pé àwọn èèyàn tí wọ́n ní àyíká ní ìṣọ́ra, gbogbo nǹkan tó lè fa àjẹjáde ká ṣọ́ra fún kálẹ̀ ní náà.
Ẹ ṣé o.
Fa bẹ̀rẹ̀ bọ̀ wá.
Àmín, ẹ ṣé o. Ẹ jẹ́ ká máa ṣe pápápá, ká sì máa sọ̀rọ̀ ní kánmọ́nkóbó torí pé àwọn ènìyàn pọ̀ ní ojú òpó tí wọ́n fẹ́ wọlé.
Látọjú òpó Facebook, Mákindé Ezekiah Timoni, Kọ́láwọlé Táíwò Kígbadé, Ìpàdé Ọlákẹ́hìndé, Mọ́yọ̀sádé Israel Táíwò, Adéọlá Rájí, Abíọ́lá Solomon, Mọ́yọ̀sádé Israel, Adéọlá Hannah, Mákindé Aládéwúrà, Alákà Saheed Ọlágbèrò Táíwò. Àwọn èèyàn pọ̀ ń bẹ̀. Ìjápọ̀ ojú òpó ká tó gbọ́n tí wọ́n sọ fún wa.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Sulaimon Kabiru ni láti Tèdè.
Láti ìlú Tèdè, ẹ káàbọ̀ sórí ètò.
Abẹ́rẹ́ kéré Adébíkẹ́, mú kí yín o.
Ẹ káàárọ̀ sà.
Àti bàbá mi kejì, ẹ kú ètò.
Adúpẹ́ sà.
Àní sísọ o.
Àmín o.
Ìwà ọlọ́mọ tó wá síwájú.
Àmín o.
Ó dà sí.
Tó ẹni ká ẹ kí wa ni. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Lójú òpó ayélujára, Adépọ̀jù John, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín o. Happy Sunday. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìka abẹ́rẹ́ kéré.
Yes sir.
Àti òun yóò ní ha o.
Àmín o.
Ẹ̀rà akí bàbá kejì náà o.
Ẹ ṣeun.
Brọ́dá Yẹmí.
Ẹ ṣeun sir.
Wọ́n tún fi bọ́dà sí i, ẹ tẹ̀ ẹ́ mọ̀ pé bọ̀dá náà ń tẹ́lẹ̀.
Àpò àlàjá ọdún.
Yes sir.
Bàbá lè jẹ́ fún wa.
Once a brother.
Sàásùmù máa fi ṣe kó àtúnṣe ló ń sọ̀rọ̀ láti Ọ̀kákà.
À ń gbọ́ yín sà.
Ẹ adúpẹ́ pé aṣọdún láyọ̀.
Àdúpẹ́.
Àwa ń rọ bàbá wa, pẹ́sidẹ̀ntì wa Tinubu tó jẹ́ láńlọ́ọ̀dù gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ làwọn tún sọ̀rọ̀ lé? Wọ́n dákun kó bá mójútó. Then èyí tó tún ṣe kejì, ẹtọ́nọ́mì, wọ́n dákun kó bá mójútó. Lọ́rọ̀ àwọn local government council chairman àti councilor gbogbo. Wọ́n kẹ́ wà níbẹ̀ ni wọn ò ṣiṣẹ́ ẹ̀kan ní fáwọn aráàlú rárá. Lẹ́yìn rẹ̀ dákun bá mójútó nǹkan yìí kí owó wọn máa wọlé sàkáǹtì wọn, wọ́n lè ṣe ohun táwọn aráàlú fẹ́ torí àwọn ni wọ́n súnmọ́ àwọn aráàlú púpọ̀ jù. Gbogbo mi ya nǹkan kan ń ṣe nì tí wọ́n bá mójútó àwọn Ghana tó yẹ kí wọ́n ṣe gbogbo nǹkan yẹn tí wọn ò ṣe ló ń fa gbogbo nǹkan yẹn fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́kọ́ ṣàánú wa ni wọ́n dákun wọ́n bá mójútó ṣé ọ̀rẹ́ ní kókó, wọ́n lè máa ṣiṣẹ́ wọn fún àwọn aráàlú torí àwọn náà súnmọ́ àwọn aráàlú jù. Orílẹ̀-èdè yóò ní dàrú. Sàásù láti ìṣòkò àtúnṣe lásán láti Ọ̀kákà.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello.
Ẹ pé tó.
Ah, látọ̀dọ̀ yín ni o, bóyá káàdì ti tán bẹ́ẹ̀.
Ó dàbí ẹni bóyá pè tó ń já pè ní.
Tó, hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Abẹ́rẹ́ kiri, ẹ káàárọ̀ ẹ̀.
Yes sir.
Ìsinmi àṣọpọ̀ ẹ̀mí Sọlá Ẹ̀mí.
Ẹ káàárọ̀.
Oríyọmí ló sọ̀rọ̀ láti orílẹ̀.
Ok sir.
Ẹ tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ ẹni tí ó mu bùlù tó já sínú kẹ̀ga. Ṣé kèmí bẹ àwọn ìjọba àpapọ̀? Àwọn kan wọ́n ń gba owó ní ọwọ́ àwọn tó ń ta kinní yẹn. Wọ́n ń pẹ́ ká má mú gbẹ̀tì àwọn gan. Wọ́n ní àwọn tó lọ ń gbowó lọ́wọ́ àwọn tó ń ta kinní yẹn. Kí wọ́n bá ṣiṣẹ́ lórí ẹ̀ kí wọ́n má tà á mọ̀. Àwọn wọn ní ká má mutí, ìjọba ló ń pọntí jáde. Gbogbo tó le tó le àwọn náà ló ń ṣe jáde. Èmi fẹ́ wọn ni o, tó bá fẹ́ àṣeyọrí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọlọ́pàá tí wọ́n wà ní kíní yẹn, kí wọ́n káńsù àwọn kíní yẹn. Ẹ wo rẹ tó kù ẹ̀sìn onímọ̀lẹ́bí, wọ́n ti pa àwọn ẹbí rẹ̀ sínú ìpààyàn kékeré. Àásọ̀pọ̀dún iléeṣẹ́ fífẹ́ bọ̀ oníbàjẹ́ o.
Àmín o.
Àlàṣègbè àlàṣègbè o.
Àmín, ẹ ṣé o.
Ẹni kó lẹ́nu bí ọwọ́ lágbára Ọlọ́run láwùláwù lákùúwátà.
Ilá abilá ilẹ̀ ọ̀sán. Ẹ ṣé. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Adétúnjì láti ìlú Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Yẹsà, ẹ kú sẹ́nà. Ohun tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè ti ẹ̀ka yẹn.
Adúpẹ́ sà.
Ẹni pé àwọn bàbá wa sọ pé tá a bá ń ṣe nǹkan bákan náà, nǹkan kan náà la máa rí. Ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn sí lórí rédíò yìí, ó ń sọ̀rọ̀ nípa fífún àwọn ìjọba ìbílẹ̀ ní owó. Tá a bá ń ṣe nǹkan kan bákan náà, nǹkan náà la máa rí. Níjọ́ tá a bá ṣe yàtọ̀ lórílẹ̀-èdè láti rí nǹkan tó yàtọ̀. Kí wọ́n fún àwọn ìjọba, ẹ wo ìjọba ìbílẹ̀ Kájọlá wa níbí báyìí, ká gba 420 million lóṣù. Tó bá tiẹ̀ sanwó òṣìṣẹ́ tó bó ṣe 100 million péré, wọ́n á fi túlù ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀ òkè ló ń dúró sí wọn, jẹ́ pé wọ́n rówó ṣiṣẹ́. Ìjọba máa ń gbọ́ nǹkan tá à ń sọ yìí, wọ́n já sí lọ́tọ̀ wò. A ti lo sísítẹ̀mù yìí fún bí ọdún 7 mẹ́wàá, wọ́n já lo sísítẹ̀mù míì fún ọdún 3 wò, káwọn tá a máa rí. Ẹ jáwò láyé àwọn bàbá Láàmú Adésínà, láyé Ládọjà, Rashidi Ládọjà àti àwọn gómìnà tó ṣe Àlàó Akálà, tí wọ́n ń wá fún wọn direct láti ìjọba ìbílẹ̀ wọn. Ẹ̀jẹ̀ àwọn ohun tí wọ́n ń rí, ẹ̀jẹ̀ òbí ìlú ṣe ń ṣe. Bí gbádà bá fẹ́ bàjẹ́, bí nǹkan bá fẹ́ ṣe, wọ́n á rí túnṣe. Bọ́ tí ń ṣe kò sówó. Bàbá fẹ́ rí ìyàtọ̀ lórílẹ̀‐èdè àti páyà boni àti oríṣiríṣi ni ká ṣe é níyànà ọ̀tọ̀ wò. Ẹ jẹ́ ká fún àwọn ìjọba ìbílẹ̀, já fún wọn lágbára wò. Kẹ́kọ̀ọ́ ọlọ́pàá wá láti Èkó, láti Kánò, kó wá mójútó Ṣakí, ọ̀nà wo lọ́mọ̀ táwọn máa gbà? Ká mú ọlọ́pàá wá láti Bauchi, ká kó wá mójútó Òkè Ihò, ọ̀nà wo lọ́mọ̀ gbà táwọn máa gbà jáde? Bọ́tá bá fún àwọn ọlọ́pàá ìbílẹ̀ Òkè Ihò, àwọn náà mọ ọ̀nà láti Òkè Ihò tó lọ já Ìgànnà tó sì lè jáde sí títì. Gbogbo àwọn nǹkan yìí tó bá ń gbọ́, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ wò. Ẹ jẹ́ á rọ àwọn ìjọba ìbílẹ̀ yẹn lágbára. Ọlọ́run bá wa ṣe o.
Ẹ ṣé sà o.
Afẹ́fẹ́ kéré kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣé sà o. Láti ìlú Ṣakí, 070477064, 07047.
Ó dàbọ̀.
Ká gbé ìpè ẹyọ̀kan àbí méjì tó bá tètè yára wọlé. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Sókè o.
Ẹ mà káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àti Yẹmí Ìkúṣẹ́.
Ẹ ṣeun.
Jacob Ọmọláwórè láti ìlú Ọ̀kàkà, Ògèlèǹdé, tẹ̀síwájú ló kà lọ.
À ń gbọ́ yín sà.
Ètò ọkọ̀ọ̀kọ̀ fẹ́ bá ní ti Wike. Ṣẹ́rí ẹbí ọ̀ láìpẹ́ èèyàn kọ̀ mọ́ agbára tó ti ń lò lágbà tó wà ń gọ́gùn. Kí ló dé tó fẹ́ da ìpínlẹ̀ Ẹdó ti ẹ̀ pàṣẹ? Ìbá ara ló pàṣẹ bẹ́ẹ̀ tó wá ń tó ti Wike. Wọ́n wá ń lé, wọ́n ń gba iṣẹ́ lọ, gómìnà ń gba iṣẹ́ lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kọ́mọkùnrin yẹn kó fọwọ́ ọmọ ẹ̀ bá sọ. Ìyẹn bẹ́ẹ̀. Nípa ti lọ́balọ́ba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti Ọ̀yọ́ State. Èmi rọ àbá Aládọjà. Ó lè dọ̀lá káwọn náà pa àdó Olúbàdàn. Bọ́ ẹ ṣe ń gbàgbọ́ bí nìyẹn. Bàbá yìí kọ́ fọ́ wọnú kọ́ tún ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ni. Káwọn máa mú gómìnà kan lábẹ́. Wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ bẹ́ẹ̀ ni kó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ó bá yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ dàrú, ọmọ Yorùbá ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Nípa ti ọlọ́ba Ọ̀yọ́ tó ló lọ sí Ilé Ifẹ̀. Gbọ́ yìí sọ.
Ó dàbí ẹni pé ó Ó rebete.
Látọ̀dọ̀ yín ni o. Látọ̀dọ̀ yín ni, kì í ṣe látọ̀dọ̀ wa o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Lójú òpó ayélujára, Emmanuel Olúwaṣeun EO wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Ọlá Olúṣẹ́gun, àwọn náà wọ́n ń kí wa. Adépọ̀jù Peter Adéwálé, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ká bomi la kinní ọ̀hún díẹ̀ ní belenja, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́.
Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ padà níbi tá a ti bomila kínní ọ̀hún ní belenja. Ní báyìí a ti wà ní abala fìjìláńtẹ́. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká jọ sọ, ó ṣe kókó. Nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, àwọn àgbà ò ní àmójútó ni. Ẹ jẹ́ ká jọ mójútó. Ọ̀rọ̀ nípa ètò ààbò ní ìlú wa ó ṣe kókó. Bẹ̀rẹ̀ láti inú ilé wa gan-an ló ti yẹ ká wà ní ojúlọ́lá kan fi sọ́rí. Baálé ilé mi kò mọyì àwọn ènìyàn tí ń sùn lábẹ́ òrùlé rẹ̀. Ó léwu o. Táwọn gòdògòdò bá dé, ó ti gbàgbé àwọn gòdògòdò ńgbà kan. Tí wọ́n bá ní èèyàn mélòó ní ń sùn lábẹ́ òrùlé yìí, kí baálé ilé wa mọ̀ sí hẹ̀n hẹ̀n hẹ̀n, ìyá Sadé, ìyẹ́
Ǹjẹ́ tó mẹ́rin àbí 12?
tó Ó léwu o. Káwà lójúlọ́lá kan fi sọ́rí láti inú ilé wa, ládùúgbò wa, ní àárín ìlú wa, ó ṣe kókó.
Ká má bàa tẹ̀yìn gbèrú wá.
Kómi ó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, nítorí ìlera náà, nítorí ètò ààbò wa náà ni. Tètò ààbò bá ti mẹ́rẹ̀, ìlera náà mẹ́hẹ̀ o. Torí pé tí inú ò bá dùn, nǹkan tí ò dára ó ti ṣẹlẹ̀ sí ara nu. Tí àyíká wa ò bá sì wà ní ìfọ̀kànbalẹ̀, inú wa ò lè dùn. Ìyẹn ni wípé bí ọ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ nìlú rí. Kò sí ọmọ tálíkà tí ó rè, ọmọ olówó gan ò ní bọ́ta. Ọdún là ń ṣe yìí, kọ́lọ́ọ̀ má jẹ́ kó kárí kò ṣe dáadáa. Bí àìbalẹ̀ ọkàn bá ṣẹlẹ̀ ní àdúgbò kan, ṣé yẹn ọ̀rọ̀ ayè pé yẹn ń sọdún?
Bẹ́tò ààbò bá fẹsẹ̀ rinlẹ̀ dandan, sáwọn èèyàn sọ pé ń bọ̀ nílé ọdún ni.
Àbí ìyẹn ni wípé nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, à á mójú tó. Ẹ jẹ́ gba àwọn agbófinró wa nímọ̀ràn nípa ètò ààbò. Kì í ṣe pé ká máa bú wọn, kì í ṣe pé ká máa yẹ̀yẹ́ wọn tàbí ká máa fi ètì ẹ̀gàn ká máa fi pè wọ́n, ṣùgbọ́n ká gbà wọ́n nímọ̀ràn wípé ẹ bá tún ṣe báyìí, àwa náà ó tún ṣe báyìí, kájọ fọwọ́sowọ́ papọ̀, torí pé nǹkan tó ń jẹ́ ètò ààbò kì í ṣe nǹkan tẹ́nìkan lè dá ṣe. A ti ṣí ojú òpó kalẹ̀ fún ẹ̀yin aráalé láti jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. 07047 7064, 07047 7064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àkó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Láti ìlú Sẹ́yìn ni Mr. Moses Ọláwálé.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀rọ sà. Nípa àwọn fìgìláńtì tẹ̀sán yẹn, ebi àbò wa la ní wọ́n wà fún. Hello.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ṣé bí àbò wa la ní wọ́n wà fún? Bẹ́ẹ̀ tí a bá lọ sí sáìdì Ìjìó, láti Ìjìó wá sí Ìgànná, tó a rí pé tá a bá rìn lójúmọmọ, àwọn sọ́jà yẹn, ibi tí ó yẹ kí ọlọ́kọ̀ máa gbà, ibẹ̀ ni wọ́n ń tóbi sí. Ibi tó jẹ́ pé tí ọlọ́kọ̀ bá gbà, ọkọ̀ máa wó, tó ibẹ̀ ni wọ́n fi sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni a ní ààbò wa ni wọ́n wà fún. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run máa wà pẹ̀lú àṣà.
Ẹ ṣé o. Àwọn tí ọ̀rọ̀ tí ẹ sọ ohun tó kàn, wọn ti gbọ́, wọn sì wá ojútùú àti ọ̀nà àbáyọ sí. Ẹ ṣé o. Irú àwọn àkíyèsí báyìí ká mọ̀ para wa tí ìlú wa ó fi ní ìfọ̀kànbalẹ̀ náà ni. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Àbáyọ̀mí láti Èlèlè.
Láti àdúgbò Òlèlè ní ìlú Òkè wa àbí?
Bẹ́ẹ̀ni sà.
À ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o.
Ẹ kú àṣepọ̀ ọdún, ẹ̀mí àṣepọ̀ ọdún.
Àmín nàyà ńlá o.
A ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó lọ sí àjì tí wọ́n farapa ní ìjàmbá náà ṣẹlẹ̀. Hello?
Abala fìjìláńtì la wà yìí o. A ti fi orí ìròyìn, a ti fi tì síbì kan.
Ok, ọ̀dà, a ní ká kí n gbà yẹn.
Ẹ ṣí sá o. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí ojú òpó ayélujára Shape 89.1 FM, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ fìjìláńtẹ́ ni à ń sọ.
Ká tó gbà pé láti ọ̀dọ̀ Emmanuel Ẹ̀yìnadé, wọ́n ní nípa ọ̀rọ̀ ọ̀kún omi, iṣẹ́ tí ìjọba ìbílẹ̀ Kájọlà bá ṣe Bá lè ṣe láti rí i dájú pé àwọn ojú àgbàrá drainage jẹ́ títúnṣe, kí wọ́n ó ṣe é. Ìyẹn wá látọ̀dọ̀ Emmanuel
Ẹ̀yìn Adé. Tó ṣe gbọ́, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, wọn àwọn èèyàn yín wọ́n ń ké sí yín o nípa ọ̀rọ̀ omíyalé. Ọlọ́run ní jẹ́ kí omi kó yalé wa, kò sì ní ya ṣọ́ọ̀bù wa, ṣùgbọ́n àmì ò ràn o. Èèyàn ní ojúṣe àti ìgbésẹ̀ láti gbé, bí aráàlú ṣe ní ojúṣe láti ṣe, bẹ́ẹ̀ ni ìjọba náà ní ojúṣe láti ṣe. Lára ojúṣe tí aráàlú ní láti ṣe òun ni ká má ṣe da ìdọ̀tí sí ojú àgbàrá, sí ojú kọ́tà, sí ibi tí omi ti ń ṣàn káàkiri. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ẹlòmíì tójò bá ti sú fẹ́rẹ́ báyìí, gbogbo ìdọ̀tí inú ilé rẹ̀.
Ṣé ò nìkan ni àbí wọ́n máa ké sáwọn ará lẹ́kejì?
Ìyá kínní, òjò ti ń rọ̀, ẹ wá dalẹ̀ nù. Wọ́n máa dalẹ̀ sí ojú àgbàrá. Eléyìí ó léwu o, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ojúṣe ìjọba, àwọn ibi tí ojú drainage tó bá ti dí, ẹ jẹ́ kí a ṣe àtúnṣe rẹ̀, torí pé ẹ̀yin ìjọba ẹ wà ń bẹ̀ ń lórí àwọn ará ìlú. Tí ò bá sí ará ìlú, ẹ̀yin ìjọba náà ẹ ò sí o. Gbogbo wa jọ wà fúnra wa ni, torí pé àwa ará ìlú la wà nílùú lẹ́yìn fi ń ṣèjọba. Ìlú ọ̀hún kò ní dàrú mọ́ yín lórí láṣẹ Èdùmàrè. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Rahimi Sọ́yọ́ ẹ̀pàkílà tàdúrà wáyé.
À ń gbọ́ yín sà.
Abẹ́rẹ́ kéré kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Máa wà pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ̀yin ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ààbò. Ẹ mọ̀ wípé à ń pariwo ẹ̀kún omi, ẹ̀kún omi, kọ́lọ́ má jẹ́ àríjàmbá omi.
Bẹ́ẹ̀ni.
Nínú ìlú kọ̀ọ̀kan, à ń sọ fún àwọn alága wa, à sì ń sọ fún àwọn ìjọba, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wa. Àwọn àdúgbò míì ń bẹ tó yẹ pé gọ́tà abẹ ti bàjẹ́ nísìnyí ọdún tó ti pẹ́ ni. Tí wọn ò bá wa ṣe àmójútó rẹ̀, ọlọ́mọdé àríjàmbá omi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kà nínú ìròyìn tá à ń gbọ́. Wọ́n bá wa mójútó nínú ìlú, especially ìlú Adó Àwáyé wa yìí, kò ní gọ́tà kankan. Kò ní gọ́tà kankan. Ọlọ́mọdé àsòfò ọmọ kò má jẹ́ àsòfò dúkìá o. Sọ́lé ọmọ ìyàkílá tàdúrà wáyé ni o.
Ẹ ṣé o. Nípa ọ̀rọ̀ ètò ààbò tí à ń sọ, ìpàdé Dọlá Kàǹdé wọ́n ní nípa ọ̀rọ̀ ọ̀nà wa tó ó kọjá lọ sí ìlú Ìpàpó láti Òtù, mọ̀ ọ̀rọ̀ ọlọ́lá jùlọ wa kí wọ́n bá wa wá ojútùú, kí wọ́n sì ràn wá lọ́wọ́ nípa rẹ̀ láti ṣe àtúnṣe rẹ̀, nítorí àwọn àgbàlagbà tí wọn ò tí tó jáyé pé ó kù díẹ̀ ká tó fún kí wọ́n ṣe ojú ọ̀nà náà. Ẹ ṣeun púpọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Ajébìtẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀fẹ́ gbàdúrà látàgbà Àmọ́dù.
Ẹ káàárọ̀ bàbá.
Ó pé àtẹ̀kẹ́jì rẹ.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Gbogbo ẹ̀ pátá Ọlọ́run náà bá a ṣe. Gbogbo àwa ara wa náà ní ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo ohun tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́ tí wọ́n mú lò lọ́dà. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín o.
Ọ̀fẹ́ ẹja gbàdúrà látàgbà Àmọ́dù.
Ẹ ṣeun bàbá, ìjà gbàdúrà láti ìlú Àgọ́ Àmọ́dù. Ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí láti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala tá a wà yìí, ó sì ṣe kókó torí pé ààbò ara ẹni làbò ìlú. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín o.
Jàpẹ́sì ló ń sàgbà rẹ̀.
Láti ìlú Àgọ́ Ààrẹ, ẹ káàárọ̀ sà.
Nípa ètò tí à ń sọ, ètò ààbò yìí, ẹbí bí àwọn ìjọba kí wọ́n má fojú di fìjìláńtẹ́ tàbí ọdẹ ìbílẹ̀ o. Torí wọ́n bá rìnra wọn lọ́wọ́, ẹ̀rí pé gbogbo ibi tá à ń gbọ́ oríṣiríṣi pẹ̀lú ọdẹ ìbílẹ̀ náà ni wọ́n fi ń rí wọn mú. Ká sì wà àtàláàtì ń tó àwọn gbà. Torí Kwara ò jìnnà sí wa o. Wàhálà sì ti bí ń débẹ̀, Ọlọ́run ní jó dé ọ̀dọ̀ wa yìí o. Olúwa wà pẹ̀lú wa o, ẹ kú ètò.
Ẹ ṣé o. 070477000, a sì ní ìpè bíi méjì láti gbé sí i tó bá yára láti wọlé. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Ṣẹ̀san láti ìlú Màlá.
Láti ìlú wo lẹ pé?
Ìlú Màlá.
Màlá.
Ìmàlà, ìjọba ìbílẹ̀ wo, ìpínlẹ̀ wo ni Ìmàlà wà?
Àpapọ̀ state nìyẹn.
Lágbègbè Ọlọ́run dá Ìmàlà orílẹ̀.
Ìpínlẹ̀ wo ni?
Ìpínlẹ̀ Ògùn náà ni.
Ìpínlẹ̀ Ògùn, ẹ̀hẹ́n, À ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni.
Àwa náà à ń gbádùn ètò yìí ni fún ìpínlẹ̀, fún ààbò orílẹ̀-èdè.
Ìmọ̀ràn wo lẹ ní fáwọn
Pé ìjọba wa, ìjọba kí wọ́n ṣeun.
Ẹ ṣé sà o.
Ẹ̀sà fún ààbò, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ sá o.
Àmì, ẹ ṣé o, ẹ ṣé o láti Ìmàlà.
Ìmàlà bá ti Láfẹnwá lọ sọ́nà Mẹ́kọ nìyẹn.
Tó nípínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ni.
Tó ìpè tó kẹ́yìn náà rèé o. Hello, ẹ káàárọ̀ o. Hello, ó dàbí ìpè wọn ò lò ó. Ká fi eléyìí ká fi dẹ́kun à ń gbé ìpè láàárọ̀ yìí. A kí gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ ti bá wa gbọ́ ìròyìn wa láàárọ̀ yìí. Láṣẹ Èdùmàrè, etí yín kò ní gbọ́ ìró ìbànújẹ́. Ire báyìí ni a ó máa gbọ́ síra wa, a ò sì ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ má yí kúrò ní ìkànnì Shape 89.1 FM. A wà níbẹ̀ dégbédégbé fún yín. Gbogbo nǹkan tẹ́ nílò lórí afẹ́fẹ́, ojú kan ni ó papọ̀ sí. Ọ̀dọ̀ wa náà sì ní ojú kan ọ̀hún wà o, ìyẹn ní ìkànnì Shape 89.1 FM. Ẹ máa gbọ́ wa nìṣó. Ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, ṣe pàtàkì kẹ́ a jọ fi kinní ọ̀hún ká fọwọ́ wẹwọ́ kí ọwọ́ lè mọ́. Ẹ Yẹmi, ká mọ́ relé àbíbò ní báyìí.
Bẹ́ẹ̀ni, ó ní àwọn ará ilé ti gbọ́ òun o, ibi tọ́wọ́ ọjà wa dé ó tó ń fẹ̀ lójú sí ni. Ìlú Màlà, mo màmálà dáadáa láti Láfẹnwá. Tá a bá sọ pé a fẹ́ fèsì ọ̀nà Mẹ́kọ́ Àfọ̀n lọ́hùn-ún, tá a bá bọ́ sí ibi bọ́dà, wọ́n ń gbọ́ wa ketekete ní Ìmàlà nípínlẹ̀ Ògùn. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ láṣẹ Elédùmarè. Àwa láwọn wá o, ẹ̀yin náà láàṣẹ mọ́ bá títí àkókò kan náà ní òwúrọ̀ la tẹ́mọ̀ pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí ètò. Èmi á mọ̀ sọ wípé ọba fini hàn fáyé lọ́lọ́run ọba. Ọlọ́run ọba lónìí, dákun fi mí hàn fáyé nì, mọ́ fi ayé hàn mí, mọ́ fàyè hàn gbogbo olùfẹ́ mi àti gbogbo ẹ̀yin etí tí ń gbọ́ wa láàárọ̀ kùtùkùtù yìí. Ọláyẹmí Oyèlékè lèmi ń jẹ́. Títí di ìgbà míì tá a tún máa pàdé, eré àti àánú nìkan láàyè wà fún láti máa tọ gbogbo wa lẹ́yìn. Ó dìgbà kan náà.
Tó Abárákẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Ẹjá pàdé tó bá di aago 8 lálẹ́ òní sí aago 9 lórí ètò Elétí Ìgbáròyé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí.